Mo ní ó yá yé, kí ni wọ́n ti ṣe yìí sí o? Èkìtì kété ìwà Èkìtì kété. Ẹ káàsán wa o.
Ẹ káàsán sá.
Ẹ kú dédé àkókò yìí o.
Àwa nìyẹn o.
Ọláyẹmí lorúkọ mi, akéwì ni mi, mo máa ń kí oríkì fáwọn èèyàn, so mi mọ̀ bí mo lè ṣe oríkì ìlú yín fún yín.
Sí wàhálà sá.
Ọmọ ìlú òní?
Èkìtì.
Èkìtì. Gbogbo ọmọ Èkìtì kété tí bá ń bẹ níbẹ̀ kọ́ máa ṣàfihàn, ẹ máa gbókìlì àwọn bàbá tẹ̀yìn. Èkìtì ọmọ wa ó lámẹ́kùn láàfin, ọmọ òkè kìtìkìtì tó torí Èkìtì ìgbáyé Èkìtì kọjá. Èkìtì kété ọmọ aláràgbà yìí dá ilé. Èkìtì kété ọmọ aláràgbà yíyẹ ẹ̀ wò. Èkìtì tó torí iṣẹ́ wọn lọ rèé dòwúpọ̀ yọ wọn, torí iyán wọn lọ rèé kala àfi Ọláìwọlá ọmọ Olúkúewu. Èkìtì ò fẹ́ràn ọkà gẹ́gẹ́ bí iyán, ó dá mi lójú bí ó bá mọ bí ó bá ju bí tí wọ́n ní ègbè fẹ́kìtì jẹ́. Èkìtì kété o, ọmọ wa o, ọmọ ẹkùn, ọmọ ẹkùn tí fi torí torí ilé, ọmọ wa, ọmọ ẹkùn láàfin, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ àkọ́, ọmọ tí kì í jọyè tí ń lérí ogun sí wọn nílé ọwá. Ọ̀kọ́ dín níbẹ̀, eyín wọn kàn sí ọ̀kọ́ lé níbẹ̀, eyín wọn pa àkànjẹ nílé bàbá tó gbé bí yín lọ́mọ. Èkìtì ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ àkọ́. Ó yàtá ní máa mú kàrà kọ́mọ o, ìnáwó sókè o. Èmi máa mú kàrà kọ́mọ o, ìnáwó sókè o. Ta ló máa mú kàrà kọ́mọ o? Ìnáwó sókè o. Èmi máa mú kàrà kọ́mọ o, ìná. Mo ní ó yá yé, kí ni wọ́n ti ṣe yìí sí o? Èkìtì kété ìwà Èkìtì kété. Ẹ ṣé gan ma, thank you.